Ìjẹ́yìn náà ti gbọ́ páwọn kan mọ̀ tó ti kóra wọn jọ tí wọ́n sì ń pe Bíọ́lá Adébáyọ̀, gbajúgbajà òṣèré tiwa, ní alábòsí o. Èyí lè rèdí gan-an tó sì fi ń pè lálábòsí. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ní wàràǹṣeṣà o. Kíkí Wùmí Toríọlá àti Tìmí ní padà sọ party oníparty yìí di carnival mọ́ wọn lọ́wọ́ o. Èyí sì láriwo táwọn olólùfẹ́ wọn ń pa káàkiri lórí ayélujára báyìí. Kódà níṣẹ́ ni àwọn òṣèré wa mẹ́tẹ̀ẹ̀ta yìí ti bẹ̀rẹ̀ sí ní trend látàná o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ní kánmọ́nkóbó. Igbó mímu báyìí ló máa ń fún mi ní inspiration, ló máa ń fún mi ní ìmísí. Gbajúgbajà òṣèré wa ní táwọn olólùfẹ́ rẹ̀ sì mọ̀ dáadáa sí Ìjọba Làǹdẹ̀ ìlú gbé wa débẹ̀ o. Èyí lórí ayélujára dàrú lé lórí o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ní wàràǹṣeṣà. Àǹtí wa Mercy Aigbe ló bú sẹ́kún gbaragada ní pápákọ̀ ojú òfurufú yìí o. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ìdílé nǹkan ẹ̀ wá gbọ́n tó ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó tó ní Àrínzò, Return of Arinzo tó wà ní sinimá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti fìbínú bóde o, tó sì fún ìyàwó àǹtí Fọlá lésì ọ̀rọ̀ tó yí bóbó. Orí ayélujára ti padà gbiná jẹ látàrí èsì tí Ìyábọ̀ Òjó mú wá, tó sì mú lẹ̀ tó bọ́ọ̀lẹ̀ sọ lórí ayélujára. Èyí ní ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí Ìjọba Làǹdẹ̀, gbajúgbajà òṣèré lẹ́wọ̀n, tó ṣe lórí TV Oyinmọ́mọ́ ìní wàhálà kan mọ̀ ti bẹ́lẹ̀ lórí ayélujára báyìí látàrí ọ̀rọ̀ tí olóòtú bí léèrè tó wípé ǹjẹ́ Ìjọba Làǹdẹ̀ ti fi gbó sílẹ̀. Ìjọba Làǹdẹ̀ gbé wa débẹ̀ nísànsán, ó lé mi parọ́ ń tèmi o, èmi ò sì lè encourage àwọn èèyàn kan lọ́mọ mo gbó, ṣùgbọ́n ní tèmi ń tèmi o, igbó ló máa ń fún mi ní inspiration, igbó ló sì máa ń fún mi ní ìmísí. Gbogbo àwọn eré gbajúgbajà tẹ́ ẹ ti rí mi gan, tẹ́ ẹ ti mọ̀ mí dáadáa, tó jẹ́ pé mi gẹ́gẹ́ mo fọwọ́ ara mi kọ́, igbó ló fún mi ní ìmísí débi wípé ẹ̀ fi ń gbádùn mi lórí ayélujára. Ó ní ní ti tèmi ń tèmi, bẹ́ẹ̀ mi bá mu igbó dé level kan, níṣẹ́ nínú mi máa ń dùn sàn-án ni. Kódà bí ìyàwó lèmi bá béèrè ₦20 million lásìkò tí mo bá ṣẹ̀ṣẹ̀ mu gbó tán tí gbogbo ẹ̀ set, níṣẹ́ ni màá kó fún, màá kó gbogbo ẹ̀ fún. Èyí lọ bọ́ sórí ayélujára táwọn yẹn sì fi ń pariwo Ìjọba Làǹdẹ̀ báyìí pé àà gbọ́n tó ń sọ ṣé tó ń try láti sọ ni pé òun encourage àwọn olólùfẹ́ rẹ̀ tí ń bọ̀ wo sinimá rẹ̀ pé káwọn náà máa mu igbó, àbí kí ni kàtìkàtì tí Ìjọba Làǹdẹ̀ ń sọ lẹ́nu tí ó sì dùn lẹ́nu rẹ̀? Làwọn èèyàn bá ní tọ́ ẹ tag àwọn NDLEA, ṣe bí ọ̀kan lára àwọn òṣèré wa gbajúgbajà ló tún lè lanu kótó lórí TV Oyinmọ́mọ́ níbi ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ṣe pé ìwọ ń tiẹ̀, igbó ní máa ń fún wọn ní inspiration, igbó ní máa ń mú ọ jìmìnì tútù, igbó ní máa ń mú kórè tiẹ̀ pé bí ìwọ bá tí ì mugbó, orí rẹ̀ ò tí ì pé dáadáa. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn sì ń fà tí wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára. Ìjọba Làǹdẹ̀ ti bọ́wọ́ àwọn online lọ, wọ́n ń drag ẹ̀ nísànsán lọ́wọ́ yìí. Eléyìí la rí gbọ́ tí ń rí kọjá lórí ayélujára tàbí ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn tíátíá náà o. Ẹ wo ọjà rẹ, èsì àbí èròǹgbà tiyín, ẹja mọ̀ lábala àríwísí yẹn, comment section. Sẹ́yìn support tí Ìjọba Làǹdẹ̀ ń ṣe ni àbẹ́yìn ò tiẹ̀ gba tiẹ̀ rárá pẹ̀lú ọ̀rọ̀ igbó tó mẹ́nu bà yìí? Ẹ̀já mọ̀ lábẹ́ comment section. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú èsì tó bínú jáde wá fún ìyàwó àǹtí Fọlá lórí ayélujára, eléyìí ló tún lórí ayélujára kan olólùpa ní pàápàá báyìí táwọn èèyàn sì tún jẹ́ yànmùyànmù lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ o. Ǹjẹ́ mọ̀ tẹ́ ẹ sì rántí wípé ìyàwó àǹtí Fọlá ti kọ́kọ́ bọ́ síta ní gbogbo ọ̀sẹ̀ tó lọ tí ń lọgun wípé movie Return of the Arinzo ètí Ìyábọ̀ Òjó gbé lọ sí sinimá, ó lóun kọ́ ló ní story yẹn, òun kọ́ ló kọ́, owó rẹ̀ sì kọ́ pẹ̀lú èyí ló fi gbé movie náà lọ sí sinimá, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èsì ọ̀rọ̀ ní àwọn èèyàn ń fún ìyàwó àǹtí Fọlá lórí ayélujára, gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ Ìyábọ̀ Òjó ní gbogbo last week yẹn pé ah ah, èwo ń tiẹ̀? Ọ̀rọ̀ náà ní Ìyábọ̀ Òjó wá bọ́ sórí ayélujára báyìí tó sì wá fi èsì ńlá lé lórí o. Ìyábọ̀ Òjó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá máa ń dá ìyàwó àǹtí Fọlá lóhùn, ẹ̀ ẹ̀ mọ̀ rí sẹ́sẹ̀ mọ̀ ni. Ó ní gbogbo itú tí ń pa lórí fọ́tò òun èyí tó gbé sórí Instagram, tó gbé fọ́tò òun síbẹ̀, tó fi orin olè ọ̀fọ̀n alọ́kọ́ lóhun kígbe, ó ní tó fi gbogbo, ó ní gbogbo ẹ̀ pátápátá lóhùn rí. Ó ní ẹ jẹ́ kó máa ṣe èso.
Ó ní ṣé òun ti gbàgbé ni wípé ayé ti kú láyé DVD, ayé ti kú láyé audio, bẹ́ẹ̀ láyé sì ti kú láyé CD. Ó ní movie tóun lọ yà ní odidi three countries, ṣé ẹni ẹnìkan wà mọ̀ rò wípé owó ara òun nìkan lòun kó lẹ̀ tóun fi ṣe gbogbo ẹ̀? Ó ní ibo ni kí n ti rí? Ó ní láì mọ dọ́kọ, láì mọ jalè, ibo lẹ ti fẹ́ kí n rádúró owó? Ó ní orí rẹ̀ ò pé ni. Torí rẹ̀ bá pé dáadáa, yóò mọ̀ wípé àti gbé fíìmù lásán, quality movie, lọ sí sinimá kì í sọ̀rọ̀ owó kéke, pàápàá sinimá tóun wá lọ yà ní odidi three country, ibo ni kóun ti rádúró owó? Lóòótọ́ ló sọ, owó tóun nìkan kọ́ ló wà ń bẹ̀, àwọn èèyàn ló dá owó jọ, àwọn èèyàn lọ support òun tóun fi gbé fíìmù náà lọ sí sinimá. Ó ní ẹ̀yin èèyàn tẹ́ wọ́n ń tag òun nípa tí ìyàwó àǹtí Fọlá ń sọ, ó ní ẹ fi ilẹ̀ mọ kígbe ìṣó báriwo rẹ̀ bá dàrin kan. Kódà níṣẹ́ nínú àwọn olólùfẹ́ òun dùn tí wọ́n sì tún lọ́ mọ́ bóun wo Return of Arinzo tí ń bẹ ní sinimá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ẹ fi ilẹ̀ jẹ́ ọmọ kígbe, akígbe mọ́rù ni, ẹ jẹ́ ọmọ kígbe ìṣó. Èyí lọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó bọ́ta wá sọ.
Ó ní ẹ fi wọ́n lẹ́ o, gbogbo àwọn tí wọ́n ní èmi kọ́ ni executive producer.
Fíìmù tá a gbé lọ sinimá yẹn, ìyẹn The Return of Arinzo, ó ní ẹ fi gbogbo wọn lẹ̀, ohun tó bá wẹ́ anybody ló lè fẹ́ ní wọ́n sọ pọ̀nrán. Ó lẹ̀ jẹ́nu wọn máa já wáyà so. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ sá lọ́ máa bá ń fìfẹ́ wo Return of the Arinzo ní sinimá o. Tọ́ ẹ jẹ́ káwọn ọmọ èròǹgbà tí yín lábẹ́ fọ́nrán yìí, ìyẹn lábala àríwísí ti comment section wa o. Lórí ọ̀rọ̀ Kíkí Wùmí Toríọlá àti Tìmíní lóde tí wọ́n lọ lópin ọ̀sẹ̀ yìí ó tọ́ bí fọ́nrán náà sì bọ́ sórí ayélujára, lọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn ti ń pariwo pé ǹjẹ́ ìwà ní sọ party òun party ìdí kánífà máa lọ́wọ́ báyìí. Ìsọwọ́jọ́ àwọn òṣèré lẹ́wà yìí ọkàn mọ̀mọ́ pọ̀. Bákan náà, ṣe é rántí wípé Wùmí Toríọlá ti jáká tuntun, ó ti jọyìn àwọn gang àwọn oníbẹ́ǹsì. Àní ṣe lélẹ́yìí kún un tó jẹ́ pé inú Wùmí Toríọlá kan sáà ń dùn sìn nísìn nísìn ní ẹ́ Wùmí Toríọlá náà ti Toríọlá gan pàápàá ti dùn ní bẹ́ǹsì báyìí o. Báwo yẹn sì ṣe rí Wùmí Toríọlá, Tìmíní àti Kíkí papọ̀ lóde yìí ló ń kálukú tí ń pariwo pé ìsọwọ́jọ́ wọn sì lágbára pọ̀, wọ́n mójó nísànsán ni ló kọ́ ká sì má pààrọ̀. Inú àwọn olólùfẹ́ wọn dùn ó pẹ̀lú bí wọ́n ṣe ń jójó yẹn, tí wọ́n sì mórí àwọn fans wọn wú gan ni. Kódà níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ sáà ń sọ pé àmọ́ gbádùn Steph. In fact, bí gbọ̀dọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe rehearsal kan tó wá sóde yìí ni. Èyí ni tó ń jára rẹ̀ lórí ayélujára tó tún mú kí Wùmí Toríọlá, Kíkí àti Tìmíní ká tó máa trend lọ́wọ́lọ́wọ́ báyìí o. Kódà àwọn olólùfẹ́ wọn kan sọ wípé táwọn mẹ́tẹ̀ẹ̀ta gan bá lè ṣeré papọ̀, kí wọ́n fi wọ́n act papọ̀, kódà á gbádùn wọn béèbò ṣe ń gbádùn ṣúgà ni. Èyí la tún rí tó tún jára rẹ̀ lórí ayélujára, pàápàá lórí ọ̀rọ̀ Wùmí Toríọlá pẹ̀lú bó ṣe já Benz tuntun táwọn olólùfẹ́ rẹ̀ sì ń kí ní mẹ́sàn-án mẹ́wàá lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí la ní ká wá gbé sẹ́yìn náà létí pé tọ́ ẹ̀yin olólùfẹ́ Wùmí Toríọlá, ẹ kí lábẹ́ fọ́nrán yìí o, ẹ ṣe congratulation o, torí pé báyàn bá bá láyọ̀ yọ̀, ayọ̀ dọ̀dọ̀ tiẹ̀ náà. Àbí kí lẹni mo wí ẹ̀yin tí a. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ tọ́, ìdí táwọn alábòsí kan tán fi ń pe Bíọ́lá Adébáyọ̀ lálábòsí, àwọn online lọ sọnù tí wọ́n ń pe Bíọ́lá Adébáyọ̀ ti wọ alálábòsí lórí ayélujára. Ohun tó ṣẹlẹ̀ gangan ní lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹ rántí pé níwọ̀n ọdún tó ré kọjá ìní Bíọ́lá Adébáyọ̀ tó bọ́ síta tó wí pé òun ò ní bẹ́nì kankan ra aṣọ ẹbí mọ́ o, ó tó gẹ́. Ìwọ tó bá ti fẹ́ pò wọ́n wá sóde, tó o bá ti lè gbà kóun wọ aṣọ tóun nílé wá tọ́, bóyá kó o dòde rẹ mú. Èyí làwọn èèyàn wá rí lórí ayélujára pẹ̀lú party kan tó tún rí kọjá lọ́sẹ̀ tó rí kọjá o, tí Bíọ́lá Adébáyọ̀ náà kónú à ń kó pẹ̀lú àwọn aṣọ lóde tí wọ́n mú. Àwọn kan máa ní alábòsí ní Bíọ́lá Adébáyọ̀, pé àwọn tó súnmọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, àwọn tó jẹ́ tiẹ̀ ní tí ń bá ara sọ padà pé àbí níṣe ni Bíọ́lá Adébáyọ̀ ti kó ọ̀rọ̀ ẹnu rẹ̀ jẹ léyìí tó bọ́ síta lórí ayélujára wa sọ níwọ̀n oṣù bíi mélòó kan sẹ́yìn pé àwọn ò lè bẹ́ẹ̀ nìkan kan ra aṣọ mọ́ tí ẹni ò bá ti lè gbà kó wọ́n wọ aṣọ tó wù ní lé wa tọ́. Èyí láwọn èèyàn sì tó ń drag Bíọ́lá Adébáyọ̀ fún lórí ayélujára. Làwọn kan bá wá ní èèwọ̀ làmọ̀ràn bí ní Ọ̀yọ́ tó bá ní bí eégún lè bàbá ẹni bá lóhùn ojú tó bá lóhùn òjò mọ́, ẹ dákun kí n tì yín. Tó bá báwọn èèyàn rà sọ tí ọba wọ̀ ra sọ kò sí ń tọ́kàn. Kódà Kọ́ tí ó bá wá sóde rẹ̀ gan, ó yẹ kó o tiẹ̀ gbà fọlọ́run pé star mọ̀ ní Bíọ́lá Adébáyọ̀. Báwọn kan ṣe ń pariwo lórí ayélujára nu o. Ṣùgbọ́n àwọn kan ní alábòsí ni pé àwọn tó fẹ́ràn jù ní bára sọ báyìí, àwọn tí ò fẹ́ràn ní sọ fún gbà yẹn pé yẹn tán bá ti lè gbà kó wọn wọ aṣọ tó wù ní lé wa tọ́. Èyí la tún rí tó tún fòfẹ́ rẹ̀ lórí ayélujára tí ń fò gànà láìláì, tọ́pọ̀lọpọ̀ àwọn yẹn sì tó ń drag Bíọ́lá Adébáyọ̀ sí. Tá a ní ká mú wá sí tí ìgbẹ́yìn olólùfẹ́ tí wọn pé ṣé ẹ gbọ́ pé tọ́ ọ̀rọ̀ tí Bíọ́lá Adébáyọ̀ sọ lọ́jọ́ sí, níṣẹ́ làwọn kan nítọ̀ ọkọ̀ jọ ẹni pé Bíọ́lá Adébáyọ̀ ti fẹnu ara rẹ̀ kó jẹ́ o, pé òun ò ní mọ báwọn kan ra sọ ìnáwó mọ́ aṣọ ẹbí tóun bá ti nílò wọn mọ̀ wò. Àwọn kan ní níṣẹ́ ni a rí Bíọ́lá Adébáyọ̀ tó ketílẹ̀ rẹ̀ dúró dáadáa, kódà báàgì àti bàtà tó wọ̀ tó máàcì ni. Ẹja mèròǹgbà tí ń lábẹ́ fọ́nrán ìyẹn lábẹ́ comment section. Ẹ̀yin olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀, ẹ gbọ́dọ̀ dá sọ̀rọ̀ yìí o. Lórí ọ̀rọ̀ àǹtí mi Mercy Aigbe, aya Adékàsí Aláàjì tiwa, níṣẹ́ la ṣàdédé rí Alhaji Adékàsí àti Mercy Aigbe tí wọ́n ń sinra wọn lọ pápákọ̀ ojú òfurufú. Àwọn méjèèjì làwọn olólùfẹ́ wọn ti kọ́kọ́ pè pé tọ̀ wọ́n fẹ́ balẹ̀ pẹ̀pẹ̀, wọ́n fẹ́ kúrò lórílẹ̀‐èdè yìí, wọ́n fẹ́ lọ fara nísinmi. Àfi bá a ṣe rí Adékàsí nìkan tó bọ́nú bàálù lọ́ba juwọ́ sáyà rẹ̀, ìyẹn Mercy Aigbe. Mercy Aigbe bá bú ẹkún gbaragada o, làwọn olólùfẹ́ rẹ̀ bá fi ṣe ẹ̀yẹ lórí ayélujára bó ṣe gbé fọ́nrán náà sórí ayélujára pé èwo wá lòun á sunkún sígbà tọkọ rẹ̀ juwọ́ sí oní pápákọ̀ ojú òfurufú, ebi wọ́n fẹ́ lọ yanjú kankan ní kò ní pẹ́ dé. Làwọn kan bá ní tọ́ èmi ọmọ lérè àgbàlagbà ìbọn bá lè sunkún dé máa sunkún sò. Làwọn èèyàn bá ń bi ọkọ rẹ̀ náà léèrè pé tọ́ ibo ni ẹ̀ wá ń lọ tẹ́ ẹ fa ya yín lọ ní ibi tó ń lọ òun ò ní pẹ́ dé, òun fẹ́ sáré lọ yanjú nǹkan ni. Wọ́n ẹ rí i pé ìfẹ́ tó lágbára ló wà láàrin Mercy Aigbe àti ọkọ rẹ̀ tí wọ́n pè ní Adékàsí, Alhaji tiwa tí wọ́n pè ní Adékàsí. Bí bàbá ṣe juwọ́ sáyà rẹ̀ láyà rẹ̀ bá bú sẹ́kún gbaragada. Láwọn kan bá ń sọ lórí ayélujára pé tọ̀ Mercy Aigbe ọmọ dàbí àwọn ọmọ ìsìn tó jẹ́ pé tọ̀ bọ́kọ wọn bí juwọ́ báyìí, kódà òun náà juwọ́ sí padà náà bọ́nu mọ́tò rẹ̀, ó gbéra, ó gbé bọ́ọ̀dì rẹ̀ ń lọ tiẹ̀ ní. Kódà ẹlòmíì ò ní sùn ní lálẹ́ ọjọ́ nǹkan, àárín àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ó lọ sùn. Ṣùgbọ́n tá a bá wò fín dáadáa, ẹ rí i pé ìfẹ́ òjòjò, ìfẹ́ àtọ̀runwá, ìfẹ́ Ẹlẹ́yẹlé ló wà láàrin Mercy Aigbe àti ọkọ rẹ̀. Báwọn méjì sì dé pápákọ̀ ojú òfurufú, níṣẹ́ làwọn kan tiẹ̀ ń rò pé tọ̀ báyà àwọn méjèèjì wọn jọ ń travel, àgbà tí fọ́nrán náà gbé tí a rí i pé ọkọ rẹ̀ nìkan ló bá bàálù lọ tó sì juwọ́ sáya rẹ̀, láyà bá bú ẹkún gbaragada o. Èyí ló tún trend lọ́wọ́ táwọn ẹ̀ sì tún sọ̀rọ̀ nípa rẹ̀. Ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn olólùfẹ́ ìròyìn tiwa náà tọ́, ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lódò lẹ́yìn odi, ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa gbogbo ìgbà tọ́, ẹ ní rí gbé sọnù láṣẹ Èdùmàrè bí ò ṣe bí ọmọ. Ẹ kú ìfẹ́, ẹ ṣeun gan tẹ́ ẹ bá wa fìfẹ́ wo channel wa, ẹ kú ìkàlẹ̀.